Ẹ jọ̀ọ́, níbo ni Ládégà Street wà ń bíbá?
Ẹ ti débẹ̀ tán, junction bẹ́ẹ̀ yẹn. Tó bá ti yà báyìí, ẹ máa rí bẹ́ẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé mà. Yes.
Fẹ́ ọ ju fàdákà omi la. Ah! Ìránṣẹ́. Ah! Àǹtí, ẹ jẹ́ kí n rí yín.
Èmi?
Bẹ́ẹ̀ ni. Chimata. Ah! Ẹ má bínú o. Níwájú mẹ́ta lọ̀kan tí a ò gbọ́dọ̀ pè jẹ́ irọ́. A mú mi rí wípé ìránṣẹ́ ṣe oore fún ẹnìkan tó wá di ibi nínú ẹbí mi. Bẹ́ẹ̀ ni.
Ṣoore tó dìbì. Mi ṣoore kankan tó dìbì.
Ẹ rò dáadáa torí oore tí mò ń sọ ń pa èyí, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti ah! Bẹ́ẹ̀ ni.
Mi ṣoore kankan.
Ìránṣẹ́, ẹ rò dáadáa torí wípé oore tí a fi hàn mí yìí, ó dàbí ìgbà tí a fi ẹ̀mí kan fi replace ẹ̀mí mi.
Ah. Ah. Eh. Bẹ́ẹ̀ni.
Hallelujah. O ṣeun Olúwa. Ìránṣẹ́. Ah. Olúwa ní kí n sọ fún yín wípé ìbá dá kí ẹ ṣe àtúnṣe ní kíá kíá kíá. Ìdílé tí à ń palẹ́kùn yìí, kí ẹ wá bí ẹ ṣe máa wá wọn kan. Ah! Ìránṣẹ́. Ah! Mímọ́! Ìránṣẹ́, ẹ gbìyànjú láti wá ìdílé yìí kan kẹ́ ẹ ṣe àtúnṣe. Àjẹ́bẹ̀. Ah! Olúwa ní kí n sọ fún yín pé ewu pọ̀, ewu ńlá, ah! Ewu wà ní iwájú ìránṣẹ́. Àlàáfíà Olúwa, àwọn àbáyé jíìmà. Ah! Ah! Mímọ́. Omi lágbára kí n lè fẹ́ ọ. Fàdákà. Mímọ́.
Fi tó wa létí pé ó gba ẹ̀mí ara rẹ̀ nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ nígbà tí ó ń bọ̀ láti ibiṣẹ́ ní òpópónà márosẹ̀ Berger, tí ó sì dá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ sílẹ̀. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí.
Èé. Àríkẹ́. Àríkẹ́. Àríkẹ́! Kí ló ṣe wọ́n mọ̀ yìí? Ṣé gbogbo nǹkan tá à ń sọ kalẹ̀ yìí wò rí kankan láti sọ sí? Ṣé o gbọ́ nǹkan tó ń ṣe ẹ̀ka tán news ni? O ò ní kankan láti sọ. Kí ló máa ń ṣe ẹ́ náà? Why you always so quiet, so moody? O ní kankan sọ. Àríkẹ́. Àríkẹ́.
Can you send the details, please? Hmm? Hmm? Mm-hmm. Hmm. Hmm. Send his pictures.
Okay? And èmi náà máa wish àti bá ẹ ṣiṣẹ́. All right, jẹ́ fún ẹ ní card mi.
Yes, ma.
So whenever you need me, just give me a call, okay?
Thank you, ma.
All right. And there's somebody else I would like to introduce to you.
Oh.
All right,
Ẹ ṣé ma, I'll definitely call you, ma.
All right, Be good, okay?
Ẹ ṣé ma, thank you so much. Yes, ma.
All I will, darling.
You know, take care, ma. Ma.
Bye.
Ẹyinjú mi.
Ah ah, wà mí.
Baby girl.
Ah ah, but ó wà mí, ó sọ pé ó bọ̀ o.
Probably I missed you too much. Mo wá wò pé kí ni mo lè ṣe, jẹ́ kí n wá surprise ẹ, kí n wá pick ẹ up.
Oh, ó lè wá dùn mí o. Ṣé mo Chief Justice máa sọ fún yẹn?
Okay, that woman.
Yes, so nice. She just left now and I'd have loved for you to meet her.
Other time, some other time, wa ó máa wá màá rí wọn náà.
Okay.
Jẹ́ ká jáde. Treat me.
Mommy, stop treating me like a baby.
You see my baby, come, let's go. Mo máa ra ice cream fún ẹ. Mo máa ra pizza fún ẹ.
Lẹ́wọ́ fún ẹ báyìí.
Ẹyinjú mi.
Wúrà mi.
That's my baby girl. Eh? Pẹ̀lú ọkọ mi, ọmọ mo rẹ́yẹ ní òrókò. Òrókò tó ẹyẹ ti fò lọ. Eh? Ọmọ màràmàrà. Màràgbà irú lóòjọ́. That's my baby girl.
How are you?
I'm okay, I'm okay. I made your favorite too.
Ah, wúrà mi, mo ti ní kó yé máa stress ara ẹ lórí mi náà, mi ò ń ṣe baby.
Jẹ́ kí n stress ara mi. Tí n bá stress ara mi lórí ẹ̀, ta ni mo tún fẹ́ stress ara mi lórí ẹ̀?
Wá jókòó, wá jókòó. Ó yá, jókòó, ọkọ mi.
Mummy, èmi àti yín ti sọ̀rọ̀ lẹ́ni already now.
Ẹ̀hìn, nígbà táwa sọ̀rọ̀ lé nìkan, ta ló wá sọ pé àtúndé tún sọ̀rọ̀ tó bá délé?
Mummy, ẹ jẹ́ n lọ freshen up.
No, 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 ah, má ti freshen up. Mo ní mo ti miss ẹ. Ó yá, gbódúdé mi lẹ́sẹ̀ báyìí.
Ah ah, Mommy, I'm not a baby anymore now.
Eh? Says who? Tí ọmọ bá pé 100 years lọ́wọ́ àwọn òbí ẹ̀, ọmọ ló sì jẹ́ lọ́wọ́ wọn. Ní kíni? That's my baby. Put your head here, jàre. That's my baby girl.
So, kí lẹ ṣe lénìí?
Lénìí, mo ti wo movies, mo ti tẹ fóònù títí títí títí. Gbà tó sú mi, mo wá ní, ah! Kí ni ẹyinjú mi máa jẹ? Mo yà bọ́ sí kitchen, mo lọ ṣe favourite ẹ̀.
Adé máa jẹun ní o.
Ó mọ̀ pé mi ò like kí n máa bẹ ẹ jẹ favourite ẹ̀, but nítorí pé jẹ́wọ́ ló fẹ́ jẹ, máa fi tinútinú, máa fi bẹ́ ẹ jẹ. Okay? Pẹ̀lú ọkọ mi, ẹ ṣẹ̀ṣẹ̀ yóò wá strenuous jù.
Ó kàn rẹ̀ mí díẹ̀ ni.
Ah! Rẹ̀! Ah! Ẹ̀rọ ti gbóná tòótọ́ o. Ara ẹ gbóná. Pẹ̀lú ọkọ mi, kí ló máa lò?
Mummy, ara mi ò ara mi ò gbóná. Ara mi ò gbóná.
O sure?
Mo wà okay.
Okay. Ah!
Ẹ jẹ́ n lọ kí bàbá wa jẹ.
Má ti wẹ̀, má ti wẹ̀. Ìṣe má ti wẹ̀, ọkọ mi, má wẹ̀, má ti.
Mo ò tiẹ̀ plan láti pẹ́ lọ́dọ̀ wọn gan, but as a nice woman that she is, she was even giving me a few lectures and wọ́n tún wá fẹ́ kí n sùn mọ́jú. But mo ní, ẹ́ wúrà mi, ẹ máa yá mi jẹun tútù.
Ẹyinjú mi. Mi ò sì ẹ̀yìn yẹ jẹ́ tútù. Ah! Mi kàn ní jẹ́ kó sùn gbádùn because mo máa máa pè severally ni. Ah! Ó mọ̀ mí náà.
Bẹ́ẹ̀ ni tí rí mo ti mọ tí ń bẹ̀. But wúrà mi, wọ́n mọ̀ ẹ́ nice gan. Ẹni bílí pé wọ́n tiẹ̀ tún fún mi láwọn client kọ̀ọ̀kan tó ní kí n bá wọn máa handle. In fact, àárọ̀ ọ̀la mo ní meeting pẹ̀lú client kan.
Really? Ah! Ẹ̀yin bó dẹ̀ ṣe wá sọ̀rọ̀ wọ̀nyí, wọ́n dàbí ẹni tó really nice.
Very nice, she's very, very nice.
Ah! Ọlọ́run dẹ̀ máa bá mi pèsè fóun náà.
Àmín o.
Àmọ́ o, in as much as bọ́n ṣe ń fún ẹ níṣẹ́ yẹn, kó má fi iṣẹ́ yẹn, kó má fi gba time tèmi. Come, it's true, kán jẹ́ kó rójú ráyè tèmi náà.
Wúrà mi. Anyways, iṣẹ́ kankan ò lè gbà mí lọ́wọ́ yín. Ṣé iṣẹ́ kankan lè gbà Fèyí lọ́wọ́ ìyá Fèyí ṣá?
Iṣẹ́ ọkọ mi. Wo, ṣe nífẹ̀ẹ́ mi.
Àríkẹ́, ah, ṣé ò jáde mọ́ ni?
Lọ síbò.
Ah, ṣé bóun jáde ló ṣe wọ bàtà, ló gbé báàgì?
I'm not going anywhere.
Ah, what do you mean you're not going anywhere? O ò lọ síbi kankan ló múra tó yìí.
Mo wọ bàtà.
Ah, okay. Ṣé òun, is he coming today?
Oh.
Him.
Oh, who is him?
Ah, okay.
Mom, you're choking me.
Eh?
Nípa ti súnmọ́ra wa jù.
Okay, excuse.
Eh, like.
Oh, okay. Fóònù mi gan ti ń ring. Hello. Òkú jẹ́.
Hello there. I want us to see. You like the fact that I'm the contractor of death. Kò sí any killings tó wà prominent nínú country. Table mi ló máa gbà kọjá. So now listen. We need to see, and it's very urgent.
I know you're very good and professional about your craft. But then, I'm the contractor of death. We need to see. And it's very urgent. Hello? Hello? I know you will come.
Fíìmù wo ló ń wò náà? Hey, sit down. Mo ní kó jókòó. Pick your call. Ṣé mo láti máa translate gbogbo nǹkan tí n bá bá ẹ sọ ni? Mo ní kó gbé call ẹ.
Why?
Why? Ah, jọ̀nà. Ẹ Máríkẹ́, nǹkan ò yé mi o. Kí ló ń fi pamọ́ fèmí yẹ ẹ́? Each time tó bá ti ní call, wàá dìde, wàá sá lọ sí kọ̀rọ̀, wàá lọ gbé call ẹ̀. Ah, kí ló ń fi pamọ́ fún mi? Ẹ pẹ́pẹ́sẹ̀ bóyá ọkùnrin ló ń bá sọ̀rọ̀. But ó kì í ṣọmọdé mọ́ now. You are old enough to have a boyfriend. So, who is the lucky guy? Ta ni boyfriend ẹ tó ń bá sọ̀rọ̀ ní kọ̀rọ̀?
Oh, Tani.
Hmm? Ah.
As in, Mom, please, excuse me.
Is that the answer? Wá, wá, wá. Máa bọ̀, ṣáà máa bọ̀. Jókòó, jókòó. Àríkẹ́ o, mo ti bí ẹ́ ń question rí tẹ́lẹ̀, but I'm gonna ask you again. Jọ, ṣé ẹ̀gbọ́n ẹ ti ever gbé fóònù níwájú ẹ̀ rí?
No.
No. O ò dẹ̀ mẹ́ni tó ń bá sọ̀rọ̀.
Mi ò mọ̀.
Ẹ fóònù ẹ̀ ring nsìn, ó dẹ̀ dìde. Èmi tiẹ̀ sọ pé ah, pátápátá ṣèbí boyfriend wọn máa bá sọ̀rọ̀. Kì í ṣọmọdé mọ̀ náà, wá tó ṣe máa fi yẹn pamọ́ fún mi láàrin ilé tó ní jẹ́ kí mẹ́ni tó ń bá sọ̀rọ̀. Kókó ṣáà kì í farapamọ́ fẹ́ni tó bá máa sín.
Kí ló tiẹ̀ máa ń ṣẹ̀gbọ́n mi?
Àbí ṣojú ń tì í ni? Èmi náà ṣáà ṣèwé rí. It is well.
Mo fẹ́ jẹ.
Ah, máa jẹ́, máa jẹ́ ń tiẹ̀. Mo ṣáà mọ̀ pé màá mọ bọ̀bọ́ yẹn lọ́jọ́ kan ṣá.
Àbí o.
Ilé làpò tí ń jókòó dédìí.
Ìjọ kejì tí by
I'm good. I have a new deal for you. Yeah, his name is Malamu, and I'm down.
Stays at number 3. Yes. Opelo Yero Street in Banana Island. You need to act very, very fast. So send me your details and I'll forward every other things to you. But then the man is black, stays alone. Do you get? And yeah, only security guy there come. I mean the gate man. Yes. And yes, so guard yẹn dẹ̀ máa ń kúrò, ó máa ń fi gate yẹn sílẹ̀ lọ jẹun ní 9 a.m. láàárọ̀.
Okay. Okay. Details. Details. All right. Okay. Okay. Details. Okay.
Pardon?
Jonathan. Ọ̀dẹ̀ ni ẹ̀ ni. Kó tó kọ́ yóò wá emotional tó now. Gbà lọ́wọ́ mi jọ.
What should I write?
Okay. Ṣé o ti bímọ?
Mo ti bímọ méjì.
Ọmọ ọdún mélòó ni wọ́n?
Ìkan 12, ìkan 9.
Okay. Ibo náà wà?
One in America. New York.
Ìyàwó ẹ̀ Ní New York.
Yeah.
Good. Ìyàwó ẹ̀ ńkọ́?
Òun náà wà pẹ̀lú wọn.
Ìyẹn wà okay. Kò sẹ́ni tó máa really sunkún ẹ ní Nàìjíríà. Ẹkún òkè òkun ló máa sùn. Okay, ó mọ nǹkan. Wàá kọ síbẹ̀ wípé o ṣẹ̀ṣẹ̀ find out wípé ìyàwó ẹ̀, ìwọ kọ́ ló bí àwọn ọmọ méjèèjì yẹn fún. Wàá ní pé best friend ẹ ló bí wọn fún. Then ó tún gba loan, ò lè rówó san.
That's not true. It's not true now.
Mi ò béèrè fún opinion ẹ now. So write. Right. Drink.
Mo rí tọrọ ee, mo rí sísí ee, mo pè fún ọmọ dúdú, ọmọ dúdú ṣe ráìsì, gbogbo wa la jẹ. Tí ẹ bá ń re ṣọ́ọ̀ṣì, ẹ bomi dání. Ọpẹ́lọpẹ́ ìbẹ́pẹ. Ó ṣàyà bí ẹni lákùúta.
Kí ló ṣe é tó ń ṣàyà bí ẹni làkúta? Kò pariwo látàrọ, pariwo látàrọ. Alẹ́ ijú mi ò tí ì wọlé, o kò ń kọrí bẹ̀. O tiẹ̀ wá bá mi pé kí la máa ṣe sí. Àní mo ti pe fóònù ẹ̀ títí títí, àní kò lọ.
Ẹ má bínú mà.
Bóyá kẹ́ tún wọn pè.
Mo ti pè é sí àní nọ́mbà ò lọ jàre. Ah, mi ò rẹ́yìn jú mi bá sọ̀rọ̀, òun wá ń gbọ́ òun làkúta ń bíbà yìí.
Wọ́n dẹ̀ lè wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wọn náà. Bóyá wọn dẹ̀ lọ́dẹ̀ yẹn.
Kúrò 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 jọ. Mo máa ṣílẹ̀kùn fẹ́ yíjú mi fúnra mi. Oh, my baby is back.
Àǹtí.
Oh, mi ò like nǹkan tó ṣe o. Ah, ah, ó dẹ̀ kó mi láyà sókè.
Báwo ni jàre?
Mo understand yẹn. Bọ́ńbò ló wá gbà lọ látàárọ̀?
Ìyá Fèyí, I've told you, stop getting yourself worked up unnecessarily over me. I'm not a child. I can take care of myself.
And I've always told you, eh? Kò sí kọ́mọdé dàgbà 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 dàgbà, baby ṣì ni lọ́wọ́ àwọn òbí ẹ̀, okay? Tó bá dẹ̀ jẹ́ pé èèyàn kan ti wà ń tà, yeah, tó ń ṣẹ́jú sí yín ni, bóyá kẹ́ invite ẹ̀ wá sínú ilé kó wá meet wa.
Mommy, kò sí kankan ta. Ọ̀dọ̀ Justice Bello mo lọ. I told you she asked that I should come and see her and we had a little meeting. That's all. Mommy, leave me, mo fẹ́ lọ wẹ̀.
Okay, go and freshen up. I made your second favorite food. Pẹ̀lú ọkọ mi. Kí ni gbogbo nonsense báyìí? Embarrass èèyàn kiri. Kí ló lè ṣe wọ? Kí ló lè ṣe mọ́tò yìí báyìí sí? Wo ní wọ́n ènìyàn tẹ́lẹ̀ wá kọ̀ máa kàn dídí ń jack ṣá. Kí ni mo á mọ̀ tó ṣe mọ́tò yìí sí?
Mama.
Ẹ káàsán.
Kí ló ṣe ẹṣin?
Bí mo ṣe ń bọ̀ nsìn ni mo kàn notice pé ó ń jerk, ó ń jerk. Everything. No, ṣebí bátìrì ló kì yìí. Ó start quite alright, but tó bá move, ó ń jerk.
Omi ẹ lè ti reduce.
Mi ò mọ, mi ò wo omi o. Mi ì check omi ẹ̀.
Ah, kò ṣe ṣí báyìí, ó gbóná. Ẹ wà débi náà.
Bẹ́ẹ̀ mo ṣẹ̀ṣẹ̀.
Ẹ tán AC.
Mo tán AC, mo ṣẹ̀ṣẹ̀ roll down nígbà tí mo ti rí pé ó ti ń jerk, mo wá pa AC ẹ̀ kó má lọ.
Ẹ ní nǹkan tẹ̀lé fi tu kí n bá yín.
Ẹ ó máa wà nínú boot, ẹ jẹ́ kí n.
Ẹ wò.
Kí lẹ fẹ́ tú gangan?
Ẹ má tiẹ̀ jẹ́ ká da aláàmú púpọ̀ nù, bóyá kí n bá yín pe mechanic.
Ah, ṣé mechanic wà nítòsí bíbá yìí?
Ẹ káàsán.
Ẹ jẹ́ kí n sáré wò.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ ok, ẹ ṣé. Ẹ.
Mrs. Adémọ́lá.
Ẹ má bínú, matron.
Bẹ́ẹ̀ni mà.
Oh goodness. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe dúró ẹ̀ mọ́ kọ́kọ́ wò pé ta ló bọ̀ yìí, pé bóyá fẹ́ bá wa dá sọ̀rọ̀ mọ́tò.
Èmi náà fẹ́ bẹ́, mo fẹ́ wá sọ pé bóyá ẹ̀yin ni mo rí lóòótọ́ àbí kì í ṣe ẹ̀yin.
Ṣádùúgbò ilẹ̀ ń gbé yìí?
Ẹ mo wá ṣe nǹkan ládùúgbò yẹn.
Ah, matron, ẹ kújọ́ mẹ́ta.
Yes ma.
Ẹ kújọ́ mẹ́ta, ilé ń kọ́?
Àlàáfíà. Ẹ ọmọ mi ń kọ́?
Ha, ọmọ yín. She's now a very big girl o. Ọmọ ilẹ̀kùn, she's not a baby, she's big now. As a matter of fact, ó ti di lawyer.
Ah, Olúwa.
Ó ti di lawyer.
Olúwa ò ṣé o.
Ó ti dágbẹjọ́rò. Ó dẹ̀ láìkẹjọ́ bí nǹkan mi tẹ́lẹ̀.
Olúwa ò ṣé o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ọkọ yín wá ńkọ́?
Ah, engineer. Engineer lẹ béèrè lẹ fi dà lálẹ́ garaga.
Kí ló?
Ṣé ọ̀rọ̀ tó ń sọ kò yé mi. Major sọ fún mi nílé ìwòsàn pé ó sọ pé ọmọ tí mo bí fún ọmọ àlè ni.
Matron sọ fún wọn pé èmi náà ọmọ tí wọ́n bí ọmọ àlè ni?
Bẹ́ẹ̀ ni, torí kò yé mi mọ́, mo ṣe wá ní kí wá bá ẹ sọ kó tó di pé mo gbọ́mọ wálé.
Sórí gbogbo nǹkan tí matron Tó bá sọ fún ẹ bí mo ṣe sọ nìyẹn.
Ní sùúrù, ó dà pé òun get it wrong. Matron sọ pé ọmọ àlè ni mo bí fún ẹ. Ah, ah. Kí ló ń sọ lẹ́nu yìí?
Ṣé ọ̀rọ̀ tí matron sọ fún ẹ tí kò bá yí ẹ, ṣé ìtẹ́mi sọ yìí, ṣé ó tún gbélé tí mo sọ ni? Àní ọmọ tó bí sí hospital yẹn kò ń ṣe ọmọ mi, ọmọ àlè ní.
Ó mú mi náà, àdúgbò tó ti mọ̀ mí, mo kókòrò kankan ògùn orí mi rí. Ìwọ yìí náà ni kò sẹ́ni bọ̀dọ̀ tuntun báwo ni má ṣe báyìí fún mi, jọ ṣàánú mi jọ.
Kí ló kàn mí pẹ̀lú ọkùnrin gun orí àbọ́kùnrin ògùn orí ẹ̀? Nǹkan tèmi kàn mọ̀ ni pé sórí ọmọ tó bí sí hospital yẹn, ọmọ àlè ni.
Kí ló tó máa ṣe máa pè lọ́mọ àlè? Ọmọ tó ti rí, ó jọ ẹ́ kó bàjẹ́ tó bá rí exactly bó ṣe rí báyìí ló ṣe rí. Bẹ́ẹ̀ ni.
Ṣé dandan ni kí rí nǹkan tó jẹ́ tèmi kí tó mọ̀ bí àtèmi ni? Torí pé àti wá ń bí à ń bí ọmọ ń padà sí ìyẹn wá ní kó lọ síta kó lọ gbé oyún ọmọ àlè wá fẹ́ mi. Wọ́n ní kí n sọ ọmọ mi kó padà sọ.
No, no, òun náà mọ̀, ó mọ gbogbo wàhálà tá ti ṣe lórí ọmọ yìí. Bá ṣe ń bí èlé ló ń kú, tá à ń bí tóun ló kú, ilé tó ti ṣọ̀ṣẹ̀ wá dúró, ó wá fẹ́ máa complain. Jọ, má jẹ́ kí ṣùlù ẹ̀ mo fọlọ́run tó dá ẹ̀ mo. Ṣàánú àbí.
Èṣù tó dárúkọ yẹn, bí èmi lè ṣú lò bí.
Ọkọ mi ní sùúrù, ẹgbàá mi kí èsì mọ́.
Wọ́n tí mo bá mú ẹ, olórí burúkú, má bẹ́ orí ẹ̀ dànù. Kí ló kan rú àwa yìí? Ó fẹ́ gbọ́ máa.
A lot of us now, which I'm enjoying. Ìgbà tí mo bímọ tán, mo máa gbé ọmọ wálé. Ẹnjíníà lòun kọ́ lòun lọ́mọ mi. Ló fárígá, ló ní òun kọ́ lòun bí ọmọ. Ah, mo bẹ̀ títí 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 títí, ó lóun kọ́ lòun lọ́mọ o. A fa ọ̀rọ̀ yìí débi pé àwọn family members tún wá bá wa dá sí. Ó nírọ́, ó láfi tèmi àtọmọ ìbá kó kúrò nínú.
Bọ̀dá mi, ẹ ṣáà ní pé bẹ́ẹ̀ ṣe fẹ́ wọlé sí ẹ bá mi tí mo jáde tó a lè wọlé, gbogbo nǹkan táwọn máa sọ ẹ̀jẹ̀ àsùn bí.
Ní bíbá Adémọ́lá, nǹkan ni òun di méjì kínú bí ni.
Ẹ wo bọ́dà mi, nǹkan ẹyẹ kan tí mò ń sọ yìí, òun náà ni máa tẹnu mọ́.
Áwù Démọ́lá, nǹkan ẹni ń di méjì kínú bí ni. Ẹ ti ń bábìkú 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 látọjọ́ yìí, nǹkan kan ò ṣẹlẹ̀. Ọlọ́run sì wá bá yín ṣe báyìí, ẹgbẹ́ lè tó yẹ pé ó yè, ó wá ń pè lọ́mọ àlè.
Ṣé ẹ tẹ̀sán gangan gangan yìí? Ò ń bí mi nú. Ṣé torí pé a ti ń bí àbíkú látijọ́ yìí, ìyẹn wá ní bá fẹ́ ká gbọ́ ọmọ àlè sínú ilé wa ni?
Irọ́, irọ́.
Ọmọ tá a sọ yìí kì í ṣe ọmọ mi.
Ẹ wo nǹkan ẹyọ kan tó ti sọ látàná ni, kò ń ṣe ọmọ mi, kò ń ṣe ọmọ mi, kò ń ṣe ọmọ táwa ni.
Sórí bó ṣe wà yìí, mi sọ pé kì í ṣe ìyàwó mi o, mi ìdẹ̀ sọ pé mi ìfẹ́ ẹ mọ́, àmọ́ ṣé rí ọmọ ẹyọ kan tá à ń sọ̀rọ̀ pa yìí, ṣọmọ mi kà sí.
Aya mi, Démọ́lá, Démọ́lá, ṣe bẹ́ẹ̀ gbọ́n rẹ ni mí. Kí ni àmì ìdánilójú pé ọmọ tá ń sọ̀rọ̀ ẹ̀ pọ̀ mọ́ àlè ni?
Bọ̀dá mi, ẹ ti rí mi kí n bínú báyìí rí?
Rárá o, rárá o, rárá o, Démọ́lá.
Ẹ ti bá mi sọ kí n kọ̀rọ̀ sí lẹ́nu rí?
Ó ṣe bẹ́ẹ̀ rí.
Ṣẹ́rọ̀ mo tá à ń sọ yìí kì í ṣọmọ mi.
Ló bá tán. Ẹ àbí Démọ́lá.
Kó má jẹ́ pé ẹnìkan ló pè wá síbí, kó lọ pé gbogbo ìlú yìí wá. Kò mí o, kọ́tẹ́mi kọ́ mọ̀ ni pé kì í ṣọmọ mi.
Aya mi, àbúrò mi kò wojú mi rí, kò wojú mi rí. Kó má jẹ́ pé ọmọ tá ń sọ̀rọ̀ ẹ̀ pọ̀ mọ́ àlè ni, ìwọ náà lọ gbọ́ ọmọ fọlọ́mọ.
Ẹ̀yin náà tún sọ bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀.
Ẹ wò, ẹ ṣáà ní pé mo jáde.
Àjọ ọmọ ẹ lélẹ̀, jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ah, no, no, ọkọ mi, ọkọ mi, jọ̀ọ́.
Àtìgbà yẹn ló ti kú èmi àti ọmọ mi. Àdágbé àdásọ ni. Kò sí nǹkan tí mi ò ṣe fún ọmọ mi tán. Mo wá make sure wípé mo tọ́ ọ débi tí ẹ̀rù ò ti ní bà. Pẹ̀lú agbára Ọlọ́run àti ìfẹ́ tọ́lọ́run bá ní fún mi, ó yàn ó yanjú. She's now a certified lawyer. Ah, matron, ẹ ní láti rí Fèyíkẹ́mi. Such a talker. Chúchúchúchúchú, ẹjọ́ pọ̀, ó lè dé, ó máa dẹjọ́ bò mí látàárọ̀ dalẹ́ ni. Not knowing pé náà ló máa padà wá read. Very pretty. Ah, that baby girl of mine. Ọlọ́run mọ̀ mọ̀ fún mi ni. Matron, matron, ṣé kò sí ṣá?
Wọ́n bí wẹ́rẹ́ o Olúwa, mú wọn bí wẹ́rẹ́ o Ọlọ́run, mú Ẹjọ́ Olúwa lọ́jọ́ yìí kúnlẹ̀. Kómi máa pọ̀jù, kẹ́jẹ́ máa pọ̀jù, kó má ṣàlàyé tó. Mú wọn bí wẹ́rẹ́ o Olúwa, mú wọn bí wẹ́rẹ́ o Ọlọ́run, mú wọn bí wẹ́rẹ́ o Olúwa lọ́jọ́ yìí kúnlẹ̀.
Mrs. Adémọ́lá, kí ló ṣe yín?
Matron, kò sí nǹkan kan.
Ẹ má parọ́ fún mi o, torí mò ń wò yín bẹ́ẹ̀ yẹn, gbogbo èèyàn ń jó, ẹ̀ ṣe kankan, inú yín ò dùn. Kí ẹ bá mi sọ̀rọ̀.
Matron, inú mi ò lè dùn torí mo mọ̀ pé tí bá ṣe ń bí náà ló máa ṣe kú.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, ìgbàgbọ́ ni, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Wo matron, ẹ fi yẹn lẹ, bá ṣe ń bí náà ló ṣe ń kú, àti mọ̀ tó máa ṣẹlẹ̀ báyìí. Mo mọ̀ pé tí bá fi lè bí eléyìí tó bá kú, matron, máa para mi.
Ah, Ọlọ́run ò ní jẹ́.
Máa para mi,
Ọlọ́run ò ní jẹ́ láíláí, irú ọ̀rọ̀ wo nìyẹn? No, láíláí, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Lágbára Ọlọ́run, a máa gbóhùn ìyá, a máa gbóhùn ọmọ, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Àmín, bó ti sú mi.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, bọ́ ẹ nígbàgbọ́, ẹ nígbàgbọ́, kò sí tó máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Mo ti bọ̀.
Àní mo tiẹ̀ win case mi léni. I'm so excited and I can't wait to tell you all about it. Ẹ̀yin ni mo bá sọ̀rọ̀ náà. Are you okay? Ṣé wàá okay?
Kò sí nǹkan kan.
Ẹ máa sọ pé kò sí kankan, you are crying. Ṣé mo ní láti gbé yín lọ sí hospital? You are scaring me, talk to me.
See, ẹyinjú mi.
Wúrà mi.
Sórí, mo ṣe wà yìí, mi ò tiẹ̀ mọ̀ bóyá mo ń lálàá. Mo mọ̀ bóyá reality ló ń ṣẹlẹ̀. Mi mọ̀ bóyá ká sọ pé bóyá ayé ló ń ṣèyàn ni. Kò tiẹ̀ wá yé mi. I don't understand what is happening.
Ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹyinjú mi.
Wúrà mi.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ lénìí, mi ò fẹ́ kó react negatively. Mi ò dẹ̀ fẹ́ kó fi ṣèbínú. Nítorí pé èmi gbogbo ṣẹ̀ṣẹ̀ mọ̀ lénìí ni, mi ò mọ̀ tẹ́lẹ̀.
Mọ̀ pé kí ni?
Pẹ̀lẹ́, a tó débẹ̀ ẹ sórí ibi bàbá ṣe ń pẹ́ lórí tó ti ṣe rọra máa gbé, rọra máa gbé, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Kò yẹ kó le tó yìí, kò yẹ kó le tó yìí, àti fẹ́ débẹ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Olúwa.
Ṣe bí o pẹ̀lẹ́, ṣó wàá tó aṣọ ni? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó yá, máa gbélé ọ̀kọ̀ọ̀kan, máa gbé, máa gbé, máa gbé rárá. Ṣé o rí ibi táwa rí pé, ṣé o rí pé kọ̀ǹkéré kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó rọra gbẹ́sẹ̀ rẹ ni. Jẹjẹjẹjẹ
Ẹyin mi o.
Ń bẹ gbé lẹ́yìn kọ̀ọ̀kan. Ó yá, ó yá. Díẹ̀ díẹ̀. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, mú aṣọ ojú pẹ̀lẹ́. Sórí bàbá ti yí kiri kan láti yí kọ̀rọ̀ ti débẹ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, àní ò pẹ̀lẹ́, mọ́ṣojú mọ́ṣojú, wẹ́rẹ́ là á gbọ́, á gbóhùn yà á sì gbóhùn ọmọ. Pẹ̀lẹ́.
Ẹ bá mi fi ọwọ́ kan náà, ẹ fi ọwọ́ sẹ́yìn, ibi báyìí, ibi báyìí.
Á tó débẹ̀, má yọwọ́, má yọwọ́, má yọwọ́, mọ́wọ́ bí yìí. Ó yá, á ti fẹ́ débẹ̀. Ẹ nọ́ọ̀sì.
Débẹ̀ ohun mi ò tó wọn bẹ̀ wọ́n. Pẹ̀lẹ́ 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 ní
Olúwa.
Débẹ̀ ó tó débẹ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ní o pẹ̀lẹ́ mọ́ tún bẹ̀rẹ̀ mọ́ wọn. Ẹ nọ́ọ̀sì, nọ́ọ̀sì, ohun mi ò lè tó wọn bí wọ́n wà wọn dáàtò débẹ̀. Má ṣojo, má ṣojo, àti débẹ̀ tán, àti débẹ̀ tán. Kárí kárí láyé kárí. Nọ́ọ̀sì, nọ́ọ̀sì.
Ẹ pẹ̀lẹ́, ẹrù ọmọ ńkọ́?
Àgbẹ̀rù ọmọ kankan, mo ṣe ránṣẹ́ pé ń
Ẹ lọ gbé wá, ẹ lọ gbé wá, ẹ lọ gbé wá, ẹ lọ gbé wá.
Mò ń bọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ tètè, ẹ tètè, ẹ pẹ̀lẹ́.
Hey, abiru kí leléyìí báyìí? Ọmọbìnrin tún ti bímọ kú, ọmọ kẹrin, ó bí kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin. Kí ni a ti ń gbọ́rú eléyìí sí báyìí? Ṣé kò ní sọ maternity mi lórúkọ báyìí? Àmọ́ Ọlọ́run gan-an, báwo ló ṣe ń ṣiṣẹ́? Ẹnìkan ló wà nílé tó bí ìbejì. Kí ni mo fẹ́ ṣe báyìí o? Ọmọbìnrin yìí má tẹ̀tí lóun máa mú tóun bá tún ti bímọ kú, òun máa máa para òun mà ní. Ṣé mo máa wá jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ ni? Àbí ṣé mi ní wá wọ̀rọ̀ kò fi ṣàdá báyìí? Ọlọ́run dẹ̀ máa ṣe obìnrin lórí obìnrin méjì nìyẹn bí. Ètò kù iná obìnrin ni. Akúkú gbé kan fún kan káwọn méjèèjì máa gbé kọ̀ọ̀kan lọ lé kínú wọn dùn. Àbí kí ni mo fẹ́? Ẹ́ ẹ́
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣàánú mi, wọ́n jẹ́ kó bàjẹ́ lọ́wọ́.
Ẹ kú oríire, ìyàwó yín ti bímọ.
Elédùà ọmọ àṣẹ wúwo. Ẹ wá gbọ́, ṣọ́kùnrin ló bí àbọ̀bí?
Obìnrin ló bí o. Ẹ kú ayọ̀ ọmọ.
Ẹ àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ n tètè wá máa lọ lé kí n lọ rèé sọ fọ́kọ ìyàwó kọ́kọ́ yìí tó jẹ́ gbọ́n tèmi.
Ó dáa, kò burú.
Ẹ kú.
Ó ti dayọ̀ abara títí nìyẹn. Gẹ́lẹ́ tó ti bímọ ní yóò bí ọgbẹ́ ti jẹ́ yé mi àwọn ẹ̀làgbòrò lọ́nà tó mú. Ọ̀pá aró tó mọ̀ṣẹ́ aró, àwọn òpìtàn ọ̀pẹ̀ tó ń mọ̀ṣẹ́ ọ̀pẹ̀ àtorí tí ò lẹ̀jẹ̀ tó máa wo tó ń ṣe lóde ọ̀run. Àwọn ti jẹ́ kó yé mi. Arúlù ẹ̀dà gìrìgìrì ó ti rú nínú igbá. Àìlówó lọ́wọ́ ni ò jẹ́ kó wọn sínú igbá. Owó tiẹ̀ tún ti ń pọ̀ sí nìyẹn. Kó ayọ̀, kó ewu ọmọ.
Òṣogùn, àbíyèmà níyàwó mi bí.
Padà, ó wọ̀n mí lánàá kó tó dé mi. Èmi tí mo ṣe oògùn títí tí mo ń ṣe orogún ewé nínú oko. Mo ṣe oògùn ṣe oògùn, mo ń ṣe múnimúni. Mo dọ̀gbàgbà tí ń gbára àdúgbò. Àwọn ewé rí mi nínú igbó, wọ́n ń bára wọn ṣorogún. Eléyìí ní kí n jáun, eléyìí ní kí n jáun, ó di jámi-jámi lewé ń ṣe mí. Ṣé mo lè sọ̀rọ̀ fún ẹ kí n máa parọ́ ni? Ọ̀rọ̀ mélòó mo ti sọ fún ẹ tó bá rọ́ ń bẹ̀rì? Mi ì lè fi dúdú pe funfun fún ẹ. Mi ò lè fololo fọ́hùn. Mi ò lè fẹ̀yìn ọwọ́ tàn ẹ jẹ bí ọlọ́pàá ayò tó ṣe ní èjì tó wá sọ̀kan sí. Wò ó, tán bá sọ fún ẹ pé àbíyè lọmọ tó bí, wọ́n ti tàn ẹ́. Tí n bá sọ fún ẹ pé náà ń jó lórí omi, sọ pé kí n lọ kérú ẹ̀ wá, ìwọ kọ́ ló na ọmọ ọ̀hún. Bẹ́ẹ̀ ni.
Òṣogùn, kọ́ tó dẹ̀ sọ yóò dẹ̀ lójú.
Owó tún ti dé. Tí ò bá dá mi lójú, àwọn arúgbó ò ní kówó wà. Ṣé o mọ̀ pé ẹ̀jẹ̀ àwọn ọmọ náà la fi ń ṣe ni?
Pé ètùtù ti jẹ́.
Ìwọ kọ́ ló ná ọmọ. Lọ máa jókòó máa yọ̀. Ẹbọ ti fín, ẹbọ ti dà, ó ti dé.
Kí lẹlẹ́gbọ̀n yín sọ náà?
Mo sì ń bi mí lọ sí ń bi mí o. Ẹ̀gbọ́n mi náà kọ́ làwọn lọ́mọ o. Wọ́n mọ̀ táwọn àwọn ò lè bímọ àbíyè o.
Ṣálábì kú làwọn ni.
Kò yé mi o. Wọ́n ní nítorí pé àwọn ti mọ̀ pé yóò kú gbẹ̀yìn náà ni.
Ó yẹ kínú wọn dùn ni. Àwọn náà lọmọ ilé ìwà, kò sí nǹkan kan tó ṣe é. Àlàáfíà lọmọ ilé ìwà.
Gbogbo eléyìí tẹ̀sí ń sọ yìí, àwáwí ni. Ẹ ẹ̀ sọ tó mi. Ẹ̀gbọ́n mi fi àkẹ́kọ̀ọ́ ni wọ́n náà kọ́ làwọn lọ́mọ. Kódà wọ́n níyàwó àwọn ò gbọ́dọ̀ wálé.
Tọ́.
Lágbára o.
Kí làwa fẹ́ ṣe báyìí?
Àbọ̀mọ́ kú lóòótọ́ ni.
Wúrà mi, kí lẹ ń try láti sọ fún mi? Ṣé ẹ̀ ń ṣeré ni?
I'm sorry.
Ah!
Èmi kọ́ ni mo bí ẹ. Mi ló gbọ́ tẹ́lẹ̀. Bó ṣe ṣe wọlé nìyí.
Can't be possible. It's not possible. You are the only mother I know. You're the only mother I have. I can't have another mother. You're the only mother I have. You're the only mother I know. I can't have another mother. I can't. You're all I have. And I'm okay with that. Ọ̀gá mi, gbogbo nǹkan tẹ́ ṣàlàyé pátá ló yé mi. But ṣé mo gbà? Rárá, mi ò gbà sí. Ẹ̀yin nìkan ni ìyá tí mo mọ̀. Ẹ̀yin náà ni bàbá tí mo mọ̀. You are all that I have. You are my everything. I don't know any other mother and I don't want to know any other mother. Ṣọ́jọ́ jíjẹ ni. Wúrà mi, ọjọ́ àìríjẹ ló pọ̀. Ẹ wò mí, everything that I am today, I owe it to you. Just you. You're the only mother I know. And you're the only mother I have. And that's not going to change. Never. It's never going to change. I love you so much. And you mean everything to me. Don't ever doubt that.
And I love you too.
I love you more.
Ẹyinjú mi.
Mommy. Wúrà mi, ẹ má ké mọ́, ẹ má ké.
Mi ò ké mọ́. I won't cry again. I promise.
Wúrà mi, ṣé ká lọ jọ dáná?
Okay.
Anyways, but favourite ẹ̀ la máa sè lẹ́nu kó ṣe ti tèmi.
Okay, mo ti gbọ́. Tèmi la máa sè. But then, o ti gbàgbé favourite mi, ìkọ́kọrẹ́. Ṣé o mọ̀ sè ni?
Màá ṣàdá pọ̀ bẹ́ẹ̀.
Màá dẹ̀ jẹ bẹ́ẹ̀. Let's go.
I said I've been trying to reach you. You're not picking my calls. Why are you not picking?
Talk.
Death. Why are you not picking my calls?
Talk. Má jẹ́ kí inú bí mi o. Mo máa hang up o, mi ò ráyè o.
Má bínú. Mo ní client kan tó wà ní custody àwọn NDLEA and prosecuting Cancel ẹ̀, kò wà viable fún wa. And Barrister Feyikemi Ademola ni tó wà ní charge case yẹn. That's where you come in.
Àlàyé wà. Ṣó gbé over mi ni? Kí ló ṣe ẹ́? Ó kàn ń rojọ́, ó kàn ń rojọ́ details. I don't have this time.
Okay, mo máa wà ní exactly 4 p.m. I'll be on number 2 Sholibo Street in Benson. Okay, I'll be putting on yellow hoodie and yellow slippers. Find me on the street.
Hmm? Mm. Bóyá bẹ̀rẹ̀ sí ní máa kọ gbogbo nǹkan tó bá ń dùn ẹ́ lọ́kàn sínú ìwé. Gbogbo nǹkan tó bá ń bà ẹ́ nínú jẹ́, nǹkan tó fẹ́, àbí nǹkan tó rò pé àwọn èèyàn lè rí kí wọ́n lè pity ẹ wípé kí ni reason tó ṣe máa para ẹ̀. Bóyá kọ sínú ẹ̀. Ṣe bí àmọ̀ ṣeré ni. Start writing. Wait, wait, wait! Stop drinking! Ta ló sọ story yìí fún ẹ?
Mọ́mì ni. Kò sí ju bí ọjọ́ 3 lọ tó narrate fún mi.
Nǹkan tó fún wa lálẹ́ rè.
Ìwà tó tí yìí náà ni.
Ó lẹ́nu. Ẹ pẹlẹbẹ rè, pẹlẹbẹ ayé. Ẹ mọ tó máa ṣẹlẹ̀. Òṣó, ìwọ máa lọ sí gate 1. Ṣeun, ìwọ máa lọ sí gate 2. So àwa méjèèjì a máa wà ní bíbá. Mọ́tò wo ló ń tẹ hàn nínú estate báyìí?
Owó drive over ariwo ipò.
Mọ́tò yìí ti kọjá tẹ́lẹ̀ náà.
Ló wá ń sáré báyìí nínú estate. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀yin méjèèjì ẹ lọ
Oya, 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 oya.
Wèrè ni o, wèrè gidi ni o, ẹja lè pa, ẹja lè pa. Oya, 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 ẹlẹ, ẹlẹ, ẹlẹ.
Nurse! Doctor! Ẹ wo, mo ní emergency, ẹ jọ̀ọ́ wá bá mi gbé. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ó yá. Ó yá kọ́. Ó yá kọ́. Yẹ! Oògùn, ẹ bá ń gbé, bá ń gbé. Pẹ̀lẹ́, mo dáràn. Ẹ bá mi, ẹ bá ẹ gbé mi. Ẹ jọ̀ọ́, ó yá, ẹ wọ ẹ wọ ẹ jọ̀ọ́ kó ṣiṣẹ́. Ẹ ṣé.
Arábìnrin, kí ló dé tá à ń dá yín dúró tẹ́ dúró?
Ẹ má bínú, mo ní emergency ni. Èèyàn tí mo gbé ẹni yẹn ti fẹ́ give up, so mo ní láti rush ẹ̀ wá hospital.
Torí ẹ̀ lẹ fi wá ń wa mọ́tò báyìí nínú estate.
Ẹ wá, Yorùbá ni mo sọ sí, kò kì í ṣègùn. Ó rẹ sister mi, mo ń gbé bọ̀ lọ́sípítù. Ṣé club lẹ ti wá pàdé mi? Ṣé fẹ́ ṣàrípọ̀ hospital ní bíbá? Mo wá já síbẹ̀, ṣé expect pé kó kú ni?
Ìgbà tó dẹ̀ ti dá yín dúró, ó yẹ kẹ́ ẹ dúró náà.
Ṣé bí iṣẹ́ security lẹ̀yin ṣe? I mean, ó yẹ kẹ́mi èèyàn náà lè jẹ yín lójú. Ṣé màá wá fi sílẹ̀ kẹ́ máa bá mi rojọ́ kọ́mọ ọlọ́mọ wá kú sínú mọ́tò ni? Kò ṣáà ṣe pé bóyá ẹ restaurant lẹ ti wá mú mi àbí club house ni. Ibi ìbá hospital ni, ẹ wọlé kẹ́ lọ wò ó fúnra ara yín náà. There shouldn't be an issue here. Kí là ń discuss?
Ṣé ẹ ní sticker inú estate?
Ẹ wà, sticker lórí burúkú wo lẹ ń béèrè lọ́wọ́ mi? Ṣé mi bá yín gbé ní estate ni? Mo lórí ẹ̀yàn ẹ̀ ń béèrè sticker lọ́wọ́ mi. Ṣé mi
Ẹ gbénu estate lẹ̀ ń wa mọ́tò báyìí nínú estate.
Ọ̀rẹ́ ń dá yín dúró, ẹ̀ dẹ̀ dúró.
Ẹ dúró, ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni? Ṣé Yorùbá kọ́ ni mo bá yín sọ ni? Ẹ daft okun ọlọ́ní òye yín ni èèyàn fẹ́ kú, ẹni mò ń sáré, èèyàn wà náà ẹ̀jẹ̀ lọ́wọ́ náà.
Sùúrù, ẹ ní sùúrù, gbogbo ọ̀rọ̀ yín ti yé mi, bọ̀ bẹ́ ṣe ń sáré yẹn, ẹ ti rí wa báyìí, àwa là ń ṣọ́ estate yìí. A ti inform àwọn ọlọ́pàá pé olè kan ti wọnú estate wa o. So táwọn ọlọ́pàá yẹn bá dé, gbogbo bẹ́ ṣe ń ṣàlàyé fún wa yìí, ẹ máa ní láti ṣàlàyé fáwọn ọlọ́pàá pé nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, because àti gba wọn láago, wọ́n dẹ̀ máa débí láìpẹ́ yìí.
Excuse me.
Ìyá, ẹ respect ara yín.
Ẹ̀yin gan respect ara yín.
Ẹ respect ara yín.
Ẹ fucking respect ara yín.
Obìnrin ni
Ẹ fucking respect ara yín. Irú nonsense wo ni?
Lọ tí gẹ̀ẹ́tẹ̀ fún mi. Respect ara ẹ.
Tí kò lọ́nà fún mi jọ.
Hello, ma. Hello? Yeah, good morning, madam. DPO Alakuko Police Station ló ń sọ̀rọ̀ from the zonal headquarter. Yes, ma. Ó ní case file kan tán gbé wá sórí tébù mi láàárọ̀ yìí tó read Arike Bello, which happens to be your daughter. But mo wá rí i pé mi ò rò pé ti gbọ́ any information about her. So mo dẹ̀ máa fẹ́ kẹ́ yọjú sí wa ní police station. Yeah. Ó lọ́mọ yín lòun. Okay, ma. Okay, ma. Ẹ má pẹ́, ma. All right, ma. You're welcome. Okay.
Hello, DPO. This is Justice Bello. Ṣé wà okay? Ẹ jọ̀ọ́, mo need favour látọ̀dọ̀ yín ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí ọmọ mi. Mi ò dẹ̀ fẹ́ wá sí station láti wá rí. Ó yẹ kó ti yé yín. Mi ò wá mọ̀ bóyá ẹ lè honour mi kí ẹ jẹ́ kí àwọn boys yẹn Kàn bá mi mú wá sílé ọ̀dọ̀ mi. But ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kàn mú wá sí ọ̀dọ̀ mi gẹ́gẹ́ bí criminal. No handcuffs, please. But mo assure yín, tí n bá ti rí tán, àwọn ọmọ yín máa dá padà wá sí station ọ̀dọ̀ yín. Anytime. Okay. Ẹ ṣé. Thank you. Àríkẹ́. Àríkẹ́. Kí ló sọ ẹ́ sí gbogbo eléyìí? Ṣé mo ṣe é ni? As in, what have I done to deserve this from you? Ṣé mi ò tọ́jú ẹ̀ tó ni? Àbí ṣó ní nǹkan tó fẹ́ láyé yìí tí mi ò ṣe fún ẹ, àbí tí mi ò ṣe fún àbúrò ẹ? The only thing tí mo mọ̀ wípé mi ò ever ṣe fún yín ní nǹkan tẹ́ ẹ̀ béèrè lọ́wọ́ mi. Why tó ṣe fẹ́ bà mí lórúkọ jẹ́? Why tó ṣe fẹ́ dojú tì mí láwùjọ? Àríkẹ́, I deserve more. Ah!
I'm sorry, Mom.
My heart is broken. See, this is not a matter of sorry. This is not a matter of sorry, my darling. Oh, mo gravity nǹkan tó ṣe ni. Bí ìgbà pé ọkọ̀ mọ́mọ́ fẹ́ bà mí lórúkọ jẹ́ ló kàn fẹ́ tarnish image mi ni. Àríkẹ́, I tried my best as a mother to be close to you, but each time I try, ó máa ń lọ́ mi dànù ni. Kí ló tún fẹ́ kí ṣe?
Ah! I'm sorry. I don't know what came over me.
Oh God.
If I'm given a second chance, I'll make amends.
Second chance? Ibo ló ti fẹ́ rí? Ohun ẹ̀sùn tó fi kọ́ ẹ ní. Ẹ̀sùn apààyàn. Tí wọ́n bá pa ọ̀tá ẹ̀, wọ́n máa rán ẹ lọ sẹ́wọ̀n gbére. Kí wọ́n ní ìyàtọ̀ nínú ẹ̀wọ̀n gbére? Oh. Mi ò lè dá sí ọ̀rọ̀ tó wà lẹ́ bí mo ṣe lè dá sí because of my reputation. I don't know what to do. I'm so confused. I don't even know where to start. Ah! Ah, Arike, why? Arike, why? Ah!
Mommy.
Ah!
I'm sorry.
Ah!
Mo ṣe mistake lóòótọ́. Àmọ́ tí ẹ̀yin náà bá ní second chance, mo bẹ̀ yín mọ́mì, lábẹ́ àkóso bó ti lè wù kẹ́ busy tó, ẹ wáyè àti tọ́jú ọmọ yín. Yes, you left me for too long.
I took care of you.
You didn't, Mommy.
I was wrong. No. I was mo fẹ́ ní gbogbo nǹkan tó fẹ́. Mo rán ẹ lọ sí the best school.
Yes. Ìwà àtàbúrò ẹ̀, kí ló ọmọ tó fẹ́?
You didn't give me time. Time. You give me everything, but not attention and time. Ìgbà tẹ́ máa sọ wípé ẹ fẹ́ máa fà mí mọ́ra gẹ́gẹ́ bí àkọ́bí yín. It was too late, Mom. Ah! Nǹkan ti bàjẹ́ jìnnà. Ẹ wá fẹ́ máa fojú mi mọ́ra. Nígbà tí mo ti wá ní.
No. No.
You need to read this.
Inú mi dùn pé mo padà rí ìkejì mi. At least I didn't die wondering what you looked like. It's good to finally get to see you.
I'm so sorry I tried to kill my twin sister. Ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún mi gan. I'm sorry.
You're also the same person who saved me, so I am really grateful. Although that doesn't justify your actions still. But you saved me.
Òótọ́ ni. Àmọ́ ṣebí ìwọ náà mọ̀ pé èmi ò ní pẹ́ máa bá tèmi lọ tí wọn ò bá dájọ́ kú fún mi. Wọ́n máa fún mi lẹ́wọ̀n gbére. But then, inú mi dùn pé mo ṣáà rí ẹ kí n tó kú.
Don't talk like that. I mean, until proven guilty, you're still just a suspect. Wait, that reminds me. Àwọn victims ẹ, ṣo máa ń fìbọn pa wọ́n ni or máa fún wọn lọ́rùn?
Mi ò ever fi ọwọ́ mi kan any one of them rí. The same format tí mo lò fún ẹ náà ni mo máa ń lò fún wọn, just to make it look like it's a suicide. That's how I operate.
Okay. If that's the case, then it's a bit easy then. I'm your witness, only witness, and also your solicitor. I've never lost a case before, and this won't be the first. So I'm sure we can work something out. We will work something out on this one. I've never lost a case before, and this won't be the first. But please, just promise me you'll change.
Yeah. You really don't have to beg me. Because I have my regrets already. So, I will.
Stop crying, okay? We're going to get out of this together, okay?
Thanks.
Story èmi àti ìyá Fèyí nìyẹn o. Ìyá Fèyí nìkan ni Fèyí mọ̀. Anyways, enough about me. Tell me about you.
Yeah. My story is a little bit different from yours. Ìgbà tá a wà ní kékeré, ká tó wí ká tó fọ̀, wọ́n ti lọ school, wọ́n ti lọ kàwé, wọ́n ti lọ library, wọ́n ti lọ ṣẹjọ́, wọ́n ti lọ. It was too much. Ó ní ẹnìkan bíi area sister wa ló máa ń fi wálẹ̀ fún gbà yẹn. Ìgbà tí wọ́n bá dẹ̀ ti fi wálẹ̀ fún, because ìyẹn náà sisi ló máa fẹ́ ṣayé títí ẹ̀, tó bá ti ṣe lọ, wọ́n kàn máa dà wálẹ̀ ni. But nítorí pé àbúrò mi ṣì kéré, òun máa wà lọ́dọ̀ bóyá bíi neighbor wa. Èmi máa ṣeré lọ, máa lọ bá àwọn ọ̀rẹ́ mi. Ibẹ̀ ni wọ́n ti introduce mi sí different things. Ó mọ̀, growing up, mo ti wá ń wà bittered. Inú mi ò kí ń dùn. The funniest thing ni pé ìgbà tá a ti wá ń dàgbà, mumsy mi wá fẹ́ máa fa ojú mi mọ́ra. Wọ́n máa fẹ́ máa bá mi ṣeré, wọ́n máa fẹ́ máa ṣe gbogbo nǹkan, kí n máa bá wọn sọ̀rọ̀. Wọ́n fẹ́ mọ̀ nípa mi, but it was too late because kò sí nǹkan tá jọ máa ń sọ láti ilẹ̀ náà. Kò sí, and mummy mi burú, wọn ò lè really bá wọn sọ̀rọ̀ ní kékeré. Ọ̀rọ̀ tẹ́ ẹ wá bá mi sọ ní kékeré, ẹ wá fẹ́ máa bá mi sọ nígbà tí mo ti dàgbà. You understand? Gbogbo time yẹn, ẹ̀pa ò burú mọ́, gbogbo ọ̀rọ̀ tó bá sọ máa irritate mi. Ó máa dàbí ẹni wípé ṣe ló ń choke me. I don't even want to talk to her. So at some point, àwọn èèyàn gan ò mọ̀ bóyá mo máa ń sọ̀rọ̀ because I was always moody. Inú mi ò kí ń dùn until that day. Ibi tí ẹ̀rù tí kọ́kọ́ ń bà mí ní ìgbà tí mo rí birthmark ẹ̀. Because èmi náà ní. Èmi dẹ̀ mọ̀ wípé ìbejì ni mí láti ìjọ́ tí wọ́n ti wá ṣàṣírí yẹn fún mumsy mi ni mo ti mọ̀. But mi ò, I wasn't even bothered. Mi ò lè explain bí mo ṣe feel nígbà tí mo rí ẹ. Kó tiẹ̀ tó di pé, but ó mọ̀, hard girl, mo kàn fẹ́ ṣe nǹkan tèmi fẹ́ ṣe kí n kúrò ńbẹ̀. But there was something different. There was something strange about you. I'm glad I finally found you. O lè imagine Tó bá jẹ́ pé ò kí ń ṣe lọ́ọ̀yà, kí ló máa ṣẹlẹ̀? Mo mọ̀ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kí wọ́n shoot mi nítorí pé ó fẹ́ kí n rí bó ṣe ń rí lára yẹn. But I'm glad he gave me a second chance. I don't even deserve it.
We all deserve second chances, and you have yours now.
You're so beautiful.
You're even more beautiful.